Àbíkẹ́. Àbíkẹ́.
Ẹ gbà, ẹ gbà, ẹ má pẹ́ o.
Ayé la dé máa jẹ́ ká tó jẹ́ ọ̀run àti ẹ̀rùn bọ́ọ̀rùn ló ṣe.
Ó máa tiẹ̀ ti dùn mí jù. Wọ́n bá lọ ní pé kò sọ́run, wọ́n gbá pásítọ̀ wa mú.
Ṣé máa tún pa ni?
Àbíkẹ́.
Tara.
Hey, I'm Pastor Matthew. I really like you.
Ṣé alàgbà kọ́ ni?
Ẹ máa ṣe wú ìwà bí àwọn kọ́pà.
Ṣé o gbà pé ní Tuesday, ọjọ́ a gbọ́dọ̀ máa ṣe bí àwọn aláìgbàgbọ́, ìhòòhò wa láti wà sacred.
Ọkọ yín bó ṣe wà yẹn, wọ́n lé mi mú kan pa òun fẹ́.
Mo mọ̀ dájú wípé ọkọ mi fẹ́ kéde Jésù fún mi.
Ṣé ìyá wèrè ṣá? Kí ló ṣẹlẹ̀? Ṣé ibi àti iṣẹ́ àtijọ́ lẹ pọ̀ ni?
Òkèlè, a máa bẹ̀rẹ̀ sí ṣe dáadáa. Bábíkẹ́ sọ̀rọ̀ kí máa gòkè kí máa sọ̀kalẹ̀.
Pásítọ̀ Abakuku ara Anambra.
Tá bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Jésù láti Johannu chapter 1, tá bá tún mú dé Revelation, mo kò mọ̀ pé rẹ̀ ni o.
Kí tó kí ni wo ẹ máa gbà mí kẹ́ ẹ lọ.
Ẹ gbà mí o. Ṣé ẹ fẹ́ fi tipátipá bá wọn lò ní?
Òkèlè má bàa ṣe Olúwa jẹ́.
Ṣé irúṣẹ́ tó lúwa tọ̀dọ̀ yín rán yín rè?
Nínú ilé mi, ó yẹ yẹ díẹ̀ díẹ̀ díẹ̀.
Ṣé ti rí snake monkey shadow rí? Bẹ́ẹ̀ ni mo sì máa gún ọ.
Òkèlè ó yọ ọbẹ̀ tí.
Ẹ bá.
Bàbá máa fi lópin ọdún yìí, mo máa di mọ́dá.
Wọn kì í máa ń gba ẹni tábẹ̀ bá ti pín.
Tó o túmọ̀ sí pé bí ẹni tábẹ̀ ti yà nìyẹn.
Ìyá kọ́ àṣé mi ò mọ̀ ẹ́ ni.
Mo pín ẹ̀mí pín.
Ìkíní, ìkejì, kẹta, ìkẹrin.
Ẹ ń ṣe èrè ní ṣé bàbá jẹ́ tíjọ.
Jẹ́rìí, iná ń jó ní gbogbo ilé.
Jésù.
Ọ̀dọ́ kan ìsìrì àti gbàgbàgbàgbàgbàgbà.
Holy Ghost fire, ẹ̀mí mímọ́ ṣàánú fún mi.
Jésù.
Ìrìbọmi ìgbàlódé ni.
Ọ̀pá-dì ló ń lọ.
Àríyá ọ̀kan sọ̀sọ̀.